Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dì mú nínú tí dókítà wa bá wa sọ lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀la ni kí ẹ darapọ̀ mọ́ bí ó ṣe mọ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́ wa. Abala tó kù náà ni abala bó ṣe ń lọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín níbẹ̀rẹ̀ tó pé ẹ̀yin náà ti mọ tí àmọ́ mẹ́nubà ní gbogbo ọjọ́ ọjọ́rú, àti pé àlejò wa ti wà pẹ̀lú wa nílé agbára tí wọ́n tún mọ̀ bá wa yànnàná ọ̀rọ̀ tí a gbé wá sóde lónìí. Ó tó di pé a ṣàfihàn àlejò wa, kí ni tí a fẹ́ wò? A ti kọ́kọ́ wò ní ọ̀sẹ̀ tó kọjá wípé kí ni ìdí tí àwọn obìnrin tó dára tí wọ́n tó fi máa ń ṣe aláìlọ́kọ, tí ó di pé bẹ́ẹ̀ kì í fẹ́ fa ó bá mi fà lórí ètò ní ọ̀sẹ̀ tó kọjá wípé a gbọ́dọ̀ sọ ìdàkejì ẹ̀ náà pé kí ló wá fà á gan-an o, tí àwọn ọkùnrin náà táwọn náà jẹ́ pé ọkùnrin tó dáa ni wọ́n, táwọn náà fi máa ń ṣe aláìláya.
Mo fẹ́ ń dá sí, àmọ́ ẹ̀mí kan sọ pé kí n mọ́ sọ̀rọ̀.
Ọ̀dà ẹ̀mí tó ní ọmọ sọ̀rọ̀ náà dá. Àlejò wa tí wọ́n sì mọ bá wa yànnàná rẹ̀ láàárọ̀ tòní, àwọn náà ni arábìnrin Tèmítọ́pẹ́ aya Ọlájẹ́ngbèsì. Àlejò wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ kú ojúmọ́ àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ dùn.
Ojúmọ́.
Ẹ ṣé.
Kò sí tí mo tún lè sọ, ẹ dùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ta lẹ́nu.
Eléyìí tó sọ náà ti kábùjà gbogbo ẹ̀.
Ẹ̀yin náà fẹ́ sọ.
Ẹ mo fẹ́ sọ.
Ó dà sọ.
Ẹ dùn.
Ó ti pé bẹ́yẹn.
Ẹ ṣeun. Kó tó di pé a bẹ̀rẹ̀ ti tòní gangan, ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè ní ti ọ̀sẹ̀ tó kọjá ọ̀hún.
Ó dáa.
Ẹ rí i pé ara rẹ̀ ti fẹ́ ṣe bákan bákan, ṣùgbọ́n tí mo fẹ́ béèrè ni wípé nígbà tí ẹ mẹ́nu bà àwọn ọ̀nà tí ó lè fà á tí obìnrin fi máa ń ṣe aláìlọ́kọ, obìnrin tí ó bá jẹ́ obìnrin dáadáa, mo wá fẹ́ béèrè pé ǹjẹ́ a lè sọ wípé owú jíjẹ náà máa wà ó wà lára nǹkan tó máa ń fà á tí obìnrin tí ó dá fi máa ń ṣe aláìlọ́kọ?
Àlejò wa, mo lè sọ pé bí akẹ́ mọ̀ dáhùn ìbéèrè òun, ó ní tẹ́ fi ń wá èwo lówú jíjẹ.
Ṣé kẹta àwọn òkè ìbéèrè ti wà ní ọkàn mi láti ọ̀sẹ̀ tó kọjá o.
Èkì mọ́ ń jowó.
Tí ààyè ọ̀yọ́.
Àlejò wa gan mọ̀ pé mi kì í mọ́ ń jowó.
Ó ti yé mi, jẹ́ ó ti yé mi. Ṣé owú jíjẹ náà wà lára àwọn tó máa ń fà á?
A lè sọ pé ó wà lára ẹ̀. Ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n máa ń sọ pé àwọn fẹ́ máa ṣọ́ ọkọ wọn, àbí àwọn fẹ́ bóyá ká sọ lédè yẹn, àwọn fẹ́ máa monitor ẹ̀ láti lè mọ nǹkan tó ń ṣe, but tó bá ti wá ń ṣọ́jú yẹn, àṣejù á wá wọ̀ ọ́. Kẹ́ẹ̀dẹ̀ máa wò, ọkùnrin dẹ̀ máa ń jowú ju obìnrin lọ.
Lóòótọ́ àwọn pé ọkùnrin máa ń jowú ju obìnrin lọ, ṣùgbọ́n ṣe mọ̀ pé títọ́ obìnrin ló máa ń sábà jáde jù bí irú àpè
Kò sílẹ̀ tó máa ń jáde jù, gbogbo rẹ̀ náà ni máa ń jáde. Wọ́n ní ọkùnrin máa ń jowú ju obìnrin lọ.
Ẹ jẹ́ kán má pẹ̀rẹ̀ wá, yá àpẹẹrẹ mò ń gbọ́ olóòtú.
Ẹ ṣeun jàre, àlejò wa. Ṣe pé ìgbà míì tí bóyá ká fi àkàjúwe pé ẹni tó bá wà níbi irú iléeṣẹ́ báyìí, àbí àwọn ibi iṣẹ́ míì tí ọkùnrin bá ṣe pé tó bóyá ẹni tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀ lóbìnrin tó jọ ń ṣiṣẹ́, bóyá nǹkan kan kan
Ṣẹlẹ̀.
Bóyá ó bá a lọ́wọ́ ni o, àbó
Àlejò wa, ṣe tí ń ríbi tí bára ń bó lè bọ̀.
Tí ó di wípé obìnrin bá jẹ́ pé ó ṣe lè mọ́ ṣe gbá, ó ṣe lè mọ́ ṣàwọ́ gbogbo àwọn kan wọ̀nyí ṣe.
Ṣe rí olóòtú, ṣe rí Bíbélì gan sọ, ó ní owú jíjẹ ní tọkùnrin.
Tó.
Bó kàn jẹ́ pé obìnrin ní ìgbóná ara.
Tọ̀ bóyá ká sì ní pé ìgbóná ra ká tún sọ báwọn.
Obìnrin ní ìgbóná ara. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní aláre obìnrin ó máa ń jẹ̀bi nípa ìgbóná ara, torí pé ọkùnrin sìn, ṣe rí ọ̀rọ̀ ọkùnrin dàbí ọ̀rọ̀ apààyàn tí ò fẹ́ kán mú dà kọjá níwájú òun.
Ó dáa.
Ẹ máa rí ọkùnrin tó ti níyàwó sílé, a responsible married man, ó lè cuddle another woman, ó lè embrace obìnrin míì, wọ́n á tiẹ̀ ní pé wọ́n hug gan, pé wọ́n dì mọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ọkùnrin kan wo ìyàwó ẹ̀ stylishly, mi sọ pé kó dì mọ́ o, kó kàn wò lásán, ara ẹ̀ á ti máa bù máṣọ. Bọ̀ ọkùnrin máa ń fi sùúrù ṣe owú jíjẹ tiwọn. Obìnrin ní ìgbóná ara, ọkùnrin máa ń jowú ju obìnrin lọ. A lot of things ni obìnrin lè gbà mọ́ra tí ọkùnrin ò lè gbà, but torí pé obìnrin ní ìgbóná ara, òun ló jàre o, á wá fi ìgbóná yẹn bàjẹ́.
Aláre
Aláre yẹn á wá jẹ̀bi, wọn wá ní kó máa bẹ̀bẹ̀. Meanwhile, èyí tọkọ ẹ̀ ṣe pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, but torí pé obìnrin ní ìgbóná ara, bí mo ṣe sọ, Á wá da gbogbo ẹ̀rọ, ọ̀rọ̀ yìí ò wá ní níyanjú.
Ó ti fi dá gbogbo ẹ̀rù.
Ṣùgbọ́n ọkùnrin, ó jẹ́ nǹkan tó dòódì kẹtùrú obìnrin kó máa sọ pé, "Ah, máa mo fẹ́ máa yẹn," tó jẹ́ obìnrin ìyàwó ilé ẹ̀ mọ̀, kó wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ jókòó. Tóbìnrin bá ní tó bá ní man friend, secretly, Ìkọ̀kọ̀ ló máa ń ṣe.
ọ̀rẹ́kùnrin.
Bọ́ ọkùnrin, wọ́n lè fi ṣe fàájì. Ọkùnrin mẹ́ta lè máa sọ̀rọ̀ sí, kán máa sọ pé ọmọ yẹn mo ti jẹṣẹ́ wò ẹ̀ kínní kan ṣe mọ̀. Bíbélì gan sọ pé obìnrin méje á dì mọ́ ọkùnrin kan. So ìyẹn wà lára àwọn ìdí tó tún máa ń fà á.
Ká kúkú lọ síbi nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa lónìí.
Ẹ ta fẹ́ sọ lónìí.
Ó wà níbi kan tó máa ń fa tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò ṣe níyàwó tó jẹ́ ọmọ gidi.
Tó.
Pé obìnrin pọ̀, which is true, obìnrin pọ̀, kò sí àríyànjiyàn nípa yẹn. Tá bá lọ sílé ìwòsàn níbi tí wọ́n ti ń bímọ, ẹ lè rí ratio 75 to 25, ẹ lè rí 80 to 20, ẹ lè rí wọ́n lè bí ọmọ 10 kẹ́ rí ọkùnrin kan, obìnrin mẹ́sàn-án.
Nínú ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí.
Nínú ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí. So àwọn ọkùnrin ti wá fi kinní yẹn, wọ́n ti wá wí pé, "Ah, ọmọ pọ̀ náà, ọkùnrin ọmọ gidi ni o." Bọ́ ọmọ pọ̀ yẹn ló máa ṣe tí ó ti gbàgbé pé ọmọ pọ̀, ìyàwó gidi ṣọ̀wọ́n lára àwọn ọmọ tó pọ̀ yẹn. Kò sí àríyànjiyàn bẹ́ẹ̀, obìnrin pọ̀ jọkùnrin lọ. Kò sí pé bóyá àṣẹ̀ṣẹ̀ tó fẹ́ máa sọ pé ẹ jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ lọ máa ṣe òǹkà.
Ká lọ máa ṣàyẹ̀wò.
Obìnrin pọ̀ jọkùnrin lọ. Ṣùgbọ́n lára àwọn obìnrin tó pọ̀ yẹn, ṣé ìyàwó ilé pọ̀ nínú wọn?
Tó.
À ń pè kinní kan ní housewife material. Ṣé ó wà nínú àwọn obìnrin tó pọ̀ yẹn? Despite the fact pé obìnrin pọ̀, ìyàwó gidi ṣọ̀wọ́n. Níṣẹ́ làwọn ọkùnrin yẹn máa wò pé, "Ah, ọmọ yẹn pa." Ayé àtijọ́ ni ọkùnrin nìkan ló ń lọ ń bọ́, ló ń kọ ẹnu sí obìnrin. Láyé ìsìn, obìnrin kọ ẹnu sọ́kùnrin, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà máa ń take it for granted. Gbàṣìbọ̀ ọmọ yẹn ló wá bẹ́ẹ̀ náà. Pé wá bá yẹn yóò ní pé kó jẹ́ pé ọmọ orí ìrìn ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan ló máa ń nífẹ̀ẹ́ sí ọkùnrin sìn tí ò lè lọ bà, nítorí pé ojú tí àwọn ọkùnrin yẹn máa fi wò, ojú ọmọ tí ò wúlò wọ́n máa fi wò.
Tí ò tiẹ̀ lẹ́kọ̀ọ́.
Kò dẹ̀ sí nǹkan tó burú bẹ́ẹ̀. Nǹkan tó bá fi lè mú ọkùnrin lọ bá obìnrin, ó yẹ kóbìnrin náà lè lọ bá ọkùnrin. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà táwa ẹ̀, nǹkan ọ̀tọ̀ náà máa pè. Ṣùgbọ́n tó bá jókè òkun ni, ẹ mọ̀ pé òyìnbó báwọn ṣe máa ń ọ̀rọ̀ life tí wọ́n ó simple, kò dàbí tí wọ́n ń bì báyìí. Nǹkan tí ò tó nǹkan làwa máa ń pọ́n lé ń bì, la máa read meaning sí náà, máa gbé gbẹ̀gà ọmọ yẹn ló wá bá gbọ́sọ̀, ọmọ gidi ló ń bá ọkùnrin ni. Kágbẹ́ pé nǹkan tí àṣà wa ń gbà nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà máa wò pé obìnrin pọ̀, which is true, obìnrin pọ̀, obìnrin pọ̀, pé à òun lè ṣe as much as ọmọ tó ń bá fẹ́, so to say. Wọ́n ṣe máa ń sọ slang wọn nìyẹn pé àwọn lè ṣe ọmọ bó ṣe wù àwọn. Ṣùgbọ́n ṣé ọmọ tó ṣe mú lọ lé, ṣé ó pọ̀ nínú àwọn ọmọ yẹn?
Láàárín àwọn obìnrin.
Ọmọ pọ̀. Ṣé rí, Yorùbá máa ń pa òwe kan pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́,
àló ń pọ́n.
Ayé ń bàjẹ́, a sọ pé ọ̀làjú dé.
Tó.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí, ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹlòmíì máa 50, ó ṣe máa wà nílé ẹ̀.
Tó.
Kò kí ń ṣèpè o pé nǹkan tó ń trend, nǹkan tọ́rẹ́ mi ṣe, èmi náà fẹ́ ṣerú ẹ̀. We have equal right? We don't have equal right gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin. Ò bá jẹ́ graduate jù bẹ́ẹ̀ lọ, kó lọ fẹ́ni tó jẹ́ kó kọ́ iṣẹ́, ọkọ lólórí aya. Ṣé bí kí ni equal right yẹn? Then ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà wọ́n mọ̀ pé, ṣe mọ̀, Ọlọ́run sọ pé a dá obìnrin nítorí ọkùnrin. Kò ever sọ pé a dá ọkùnrin nítorí obìnrin. Láti Genesis to Revelation, kò síbi tọ́lọ́run sọ pé a dá ọkùnrin nítorí obìnrin. Bó sọ pé a dá obìnrin nítorí ọkùnrin. Ṣe tó wá rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà, torí pé a sọ pé a dá obìnrin nítorí ọkùnrin yẹn, àwa gàpá, a gàpá pé ah, tí ò bá ṣe, ẹlòmíì máa ṣe náà.
Tó.
Ẹlòmíì tó fẹ́ ṣe náà yẹn, irú ìwà wo ló ní dání?
Ẹ má bínú, àlejò wa, èmi náà ní béèrè látara ibi ìwà tí ẹ sọ yẹn. Àwọn èèyàn ní pé ìwà lẹwà, wípé ìwà ló yẹ kí wọ́n mọ̀ wò. Wọ́n ní ilé la mọ̀ ń wò ká tó sọmọ lórúkọ, pé ìwà báyìí ló yẹ kéèyàn mọ̀ wò lára.
Máa wo ẹwà.
Àmọ́ àwọn ọkùnrin wọn ní pé ó gbọ́dọ̀ ní igbá, kó láwo, kó ṣe gbá, bóyá kó pọ́n ni àbí kó dúdú ni àbí gbà báwo, ṣé ìyẹn náà?
Ẹ má jẹ́ ká tọra wa lótú. Ìwà lẹwà lóòótọ́, but ṣe rí ìrínisí.
Oníṣe ni lọ́jọ́.
Nígbà tá à ń sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá nípa ìdí tí àwọn ọmọ tó dáa lóbìnrin ṣe lọ́kọ, a sọ kinní kan nípa packaging sense, ipe kan package ara wọn dáadáa. Ṣẹ́ni tó bá tiẹ̀ níwà, tó bá wọ àkísà wọn ní lọ́ba o, àbí tó mú kó look unkempt, kó máa rùn, ó lè níwà.
Tó.
A sọ ní pé packaging sense, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ pé wọ́n ti ṣe ẹ̀sìn yẹn gbà, wọ́n ti gba ẹ̀sìn yẹn sódì.
Wọ́n gbà lódì.
Despite the fact pé she's a good girl, but ẹ bá rí ẹ tẹ̀ lè jọ rìn papọ̀. Wọ́n ti gba ẹ̀sìn yẹn débi pé aṣọ tó yẹ kí èèyàn mẹ́rin rán, òun nìkan rán sọ́rùn, all in the name of ẹ̀sìn. Apá yẹn á wá tóbi, skirt gbogbo ò ní ní shape. A ní pé kéèyàn máa múra dáadáa, a mọ̀ pé ìwà lẹwà.
Ṣùgbọ́n jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ rí ẹ ná pé, ah, ṣé mo lè lọ fi eléyìí hàn mummy mi lé? Ṣé kìí ṣe pé àjọmọ̀ ọlẹ́ mummy mi á sọ fún mi pé àṣé ìyá ìyàwó ẹ̀ ló mú wá ni, àbí ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ lọ́wọ́ sọ pé àwọn náà ní pé àgbà tí ṣe pé nǹkan ń ṣe ẹ́, tó bá jẹ́ èmi ni mo bí ẹ, ò ní lọ fẹ́ lè bàbá ẹ̀ gan fojúlẹ̀ kó tó fẹ́ mi gan ni.
ìyá ìyàwó ló wá. Tó.
Ṣé mọ̀, ìwà lẹ́wà lóòótọ́, but ìmúra náà tún ṣe kókó ní ìwọ̀n túwọ̀nsì. Ọ̀sẹ̀ tó kọjá, a sọ pé kò sí ọkùnrin tó fẹ́ fẹ́ ọkùnrin ẹgbẹ́ sílẹ̀. Even kó wà spiritual jù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ báyìí iná ń jáde, obìnrin ló fẹ́ fẹ́, kò fẹ́ fẹ́ ọkùnrin ẹgbẹ́. Kò sí bó ṣe lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó, ó fẹ́ obìnrin tó jẹ́ pé tán bá jọ ń lọ, wọ́n wò pé, ah, mummy yìí ó compliment daddy yìí.
Wọ́n mọ̀ yẹ̀wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹ̀hẹ́n, kò sí ọkùnrin tó fẹ́ fẹ́ ọkùnrin ẹgbẹ́ ẹ̀ sílé. Ìwà lẹ́wà, fine, bò ẹ jẹ́ ká ṣara wa lóge níwọ̀n tí wọ́n sì.
Sí.
Ẹ má yẹ kó dàbí tọmọ mi. Ọmọ mi àti sọ pé òun fẹ́ múra jù. Ṣe rí ìmúra ẹ̀? Ah, ìmúra ẹ̀ kò yàtọ̀ sí ti Yemọja.
Tó.
A kan gbogbo ẹ̀ papọ̀, ìyẹn kọ́ là ń sọ. Ohun gbogbo ni kó wà ní ìwọ̀ntúnwọ̀nsì kó lè rí ọkọ. Then àwọn ọkùnrin náà, ṣe rí òfin ọkùnrin míì, ó ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo fi nǹkan mi sí ni mo fẹ́ bá, kò lè níyàwó. Olófin tó tó ni. Tẹ bá délé ọkùnrin míì, ẹ máa wò pé ṣé èèyàn ló ń gbé bí nàbí áńgẹ́lì? Ó normal, bọ̀ kó má pọ̀ jù. Ẹ jẹ́ kí gbogbo àwọn constitution yẹn kó wà bendable, kéèyàn lè bend ẹ̀, kó wà flexible, tó jẹ́ pé at any time ló lè change ẹ̀. Òfin yẹn ti pọ̀ jù débi pé ibi ẹni tó bá ń date ẹ̀ gan ti wò pé, ah, wọ́n dẹ̀ pé mi lè bá bàbá ìdí lọ. Bó bá ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀ ló ṣe fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni ó ṣe ṣe.
Ibi tó bá fi spoon ẹ̀ síbẹ̀ ló fẹ́ bá.
Tó.
Ibi tó bá fi bàtà ẹ̀ síbẹ̀ ló fẹ́ bá. Meanwhile, téèyàn bá bímọ, gbogbo ẹ̀ máa yí padà. Tẹ bá bí ọmọ ń sìn, bóyá ọmọ yẹn ti ń kúrọ̀ nǹkan, tẹ bí tẹ bá fi nǹkan sí, ẹ máa kó gbogbo ilé kúrò ní.
Ẹ lè bá ń bẹ̀.
Yóò bá yín tutù ni.
Gbogbo ẹ̀ ló máa, ọmọ yẹn máa tún tò. A ní rárá o, bó ṣe fẹ́ ṣe nǹkan nìyẹn o, eléyà wá á lọ. Ó lè jẹ́ born again Christian o, káwọn sister sister yẹn jọ máa wá, gbogbo àwọn sister, àwọn bro level yẹn kan jọ máa wá, ṣùgbọ́n wọ́n ti rí i pé eléyìí, ah, Ó ti pọ̀ jù.
Òfin yìí ga.
Ọdún máa máa gorí ọdún ni wọ́n kàn máa bí ní pé, ah, ṣé kò tí tó kó níyàwó ni? Á ní òun ò tí ì rọmọ gidi. Kò lè rọmọ gidi o, torí pé òfin ẹ̀ ó ti pọ̀ jù. Gbogbo nǹkan ló fẹ́ ìwọ̀n tí wọ́n sì á ní láti lè accommodate ara wa gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin, gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Yorùbá ní òkúròrò, ẹni tó bá ti jó òkúròrò, ó nìkan ló máa ń dágbé o. Ìbáà jẹ́ ọkùnrin, ìbáà jẹ́ obìnrin, kò sí bó ṣe lè níwà tó. Ṣe rí ìwà òkúròrò tó ti wà nú ẹ̀yà mọ̀ pé, ah, má kọjá àyè ẹ o. Ìyẹn náà máa ń fà á. Kíní kan tó máa wá ń ṣe àwọn ọkùnrin tí wọn kì í mọ̀ jù, wọ́n pe àwọn ọkùnrin kan ní ọmọ mummy. Tó bá fẹ́ ṣe sẹ́tí, á pè mummy ẹ̀.
Tó.
Hello mummy, mo máa fẹ́ gba salary níparí oṣù, mo wò pé bóyá kí n lo cream colour. Ìyá ní rárá o, yellow colour ni. Ọ̀gbọ́n, ah baby, mummy ní ká lo yellow colour.
Tó.
Mo fi sọ́wọ́ sí.
Kódà.
Wọ́n fẹ́ ra foodstuff, ìgbà tó ti ń date ni o. Hello mummy, mo fẹ́ ra foodstuff, mo wò pé bóyá mi ìfẹ́ polówó ọjà, bóyá irú sẹ̀mó kan ní kí n rà àbí kí n rà kejì. Ìyá ní rárá, eléyìí ni kó ra o. Á ní baby, má ra yẹn mọ́ o, mummy sọ pé irú eléyìí ní ká rà. Obìnrin yẹn máa fi sọ́wọ́ sí pé ṣé tóun bá fẹ́ eléyìí, ṣé òun máa gbádùn ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ? Because he can never make a decision on his own.
Tó, àwọn màámi ní abímọ kan sí.
Ọmọ mummy nìyẹn. Irú àwọn ọmọ ọkùnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dára wọn lójú, kò tí ì lè dúró on his own láì jẹ́ pé ìyá àbí bàbá ẹ̀ tọ́ sọ́nà. Fine, àwọn òbí wa ni wọ́n. Kò sí bá ọmọ ṣe lè dàgbà dàgbà tó, ọmọ lọmọ máa máa jẹ́ lójú òbí ẹ̀. Kò sí bá ṣe lè dàgbà tó, ọmọ ni wá lójú àwọn òbí wa. Bó tó ó ní àwọn àsìkò kan tá a gbọ́dọ̀ lè dá ìpinnu ṣe fúnra wa pé, à, mummy o, mo ti tóyún bọ̀ o, mo ti fẹ́ lọ́kọ, mo fẹ́ níyàwó, mo fẹ́ lọ́kọ o. Ẹni tó bá ti sọ pé òun fẹ́ níyàwó, kì í ṣe pé kó fẹ́ ṣe gbá kó bí màmá ẹ̀, kó fẹ́ ṣe àwo kó bí ìyá ẹ̀. Ó ní láti kọ́kọ́ kọ́ bí wọ́n ṣe lè dá dúró. Gbogbo yẹn làwọn obìnrin máa ń wò. Èmi wá ní, ah, òun fẹ́ wà tí lágbájá á lóun kẹ̀, ìyá ẹ̀ ló ń control ẹ̀. Ó lọ nìyẹn.
Àwọn yẹn ò dẹ̀ kí ń kíyèsára yìí pé bí àwọn ṣe ń ṣe kinní yẹn, ó ń lé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ gidi sá fáwọn. Torí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá wá dá, tó bá ṣe é pé ó lọ níyàwó, ìyá ẹ̀ lè pè láago 12 òru, ó ń lọ nìyẹn. Á di pé kó di pé wọ́n fẹ́ ra oúnjẹ sílé, mọ́mì ló wá ń gbowó. Àwọn ìyá kan wà tán máa ń ṣe bẹ́ẹ̀ o. Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn fi ń pa àwọn ọmọ yẹn lára ni. Wọ́n ti overprotect àwọn ọmọ yẹn. Ṣé mọ̀, adolescent yàtọ̀ sí teenager, ká tó wá sọ pé adult. Gbogbo àwọn kinní yẹn ló ní ìpele àti ìpele. Tí ó bá ti di bíi pé èèyàn ti sọ pé àwọn fẹ́ máa dágbé o, bóyá ó lọ sí institution tó sì parí SSC or whatever, tó lọ síwájú pé, "Ah, mo fẹ́ lọ ṣe read course báyìí ní school o," ó yẹ kó ti lè máa dá ìpinnu kọ̀ọ̀kan ṣe fúnra rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí wọn kì í fààyè ẹlẹ́fọmọ. Ẹ imagine ọmọ 12 years old tó wà tí yẹ ẹ̀jẹ̀ ń lọ, "How are you?" Tí ìyá sọ pé ó ní fine. Níbo ló ti sọ pé fine? Kí ló ṣe ẹnu ẹ̀ tí ó lè sọ̀rọ̀? Ọmọ tó ti dàgbà, a grown up girl, ọmọ tó ti wà ní bóyá bíi 200 or 300 level ní school, òun àti ìyá ẹ̀dẹ̀jọ máa lọ àwọn pé, "Ah, hello my dear, báwo ni? Course wo ló ń ṣe yẹn náà?" Ìyá ẹ̀ làbà down, America ẹ̀ economics ló read sir. Kò jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀. Ah, that's good. Ìgbà ọlẹ́ máa wọlé, àwọn ṣe vacate ni. Ẹgbẹ́ ṣé ẹnu ọmọ yẹn tẹ pause ni. So irú ọmọ yẹn sìn, ó máa feel inferior ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Kí ló máa ń ṣe mọ́mì gan? But torí pé ìyá ẹ̀ nìyá ẹ̀ ń jẹ́, kò ní fẹ́ gbó lẹ́nu, kò ní fẹ́ wojú ẹ̀ títí tí bó ṣe máa mọ lára nìyẹn. Á di pé á lọ síta, kò ní lè stand up for his or herself, kò ní lè defend ara ẹ̀. Wọ́n á máa bí ní ọ̀rọ̀ kó ṣe pé bóyá kò mọ̀ o, but torí pé ó ti mọ lára pé à ó ní fine. Even ọmọ tó bá ti pọ́ ọmọ ọdún 7, ẹ má bàa sọ pé ó ní fine. Kò sọ pé fine, ẹ jẹ́ kó sọ fúnra rẹ̀. Níbo ló ti sọ? Ẹ̀yin lè máa kọ́ pé tó bá ti ń kí ẹ, wàá sọ pé ẹ ṣé mà. Tó bá sọ pé báwo ni, wà ní dáadáa ni mà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ni máa kọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń ṣe tá a dẹ̀ mọ̀ pé a fi help àwọn ọmọ yẹn. Ó ní fine mà. Gbogbo nǹkan tán bá béèrè pátá, òun ló máa bá dáhùn. Àwọn ṣẹ̀ dé ni, wọ́n ṣẹ̀ lọ holiday ni, ẹ 3 weeks péré náà ni. In fact gan, ó ti bẹ̀rẹ̀. Wọn ò bí lẹ́jọ́ o, ọmọ yẹn náà bí lẹ́jọ́ o. So ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ pé ọmọ 25 years old mi kò lè fọ anything, aṣọ ẹ̀yẹ́ ló máa bá fọ. Ìyá yẹn ò help ẹ o. Ìbá jẹ́ òun nìkan náà bí, wọn ò help ọmọ yẹn, wọn ò ràn lọ́wọ́ rárá. Ẹlòmíì, torí pé ojú ọmọ ti pọ́n, á máa indulge ọmọ yẹn. Kì í ṣe gbogbo nǹkan tọmọ kékeré bá béèrè ló máa ń fún, so that á mú á lè mọ̀ pé ilé ayé yìí o, kò ń ṣe gbogbo nǹkan téèyàn bá wá lèèyàn máa ń rí. At times wàá struggle, Ọlọ́run adé adé ládé. Ìgbà míì wàá gbìyànjú, á kù díẹ̀ káàtó. Struggle continues lọ̀rọ̀ ilé ayé. So tó bá ti jẹ́ pé ọmọ ọmọ mi ni, ó ń ṣẹlẹ̀ lọ́kùnrin, ó ń ṣẹlẹ̀ lóbìnrin. Even ẹlòmíì, wedding ẹ̀ gan, wọ́n bá plan everything ni. Ó ṣeé ṣe, ó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ìgbéyàwó, most people, àwọn òbí ló máa ń ṣe fún àwọn ọmọ wọn, which is normal, but ẹ jẹ́ kóun náà ní sè. At least ẹ tiẹ̀ fún wọn láyè kan mú colour. Ṣe rí ìyàwó mi àti ibi wedding, ibi tó ti ń plan ìgbéyàwó ní ọkọ yẹn àtẹbí ọkọ yẹn ti sùn bọ̀, kò fẹ́ sọ pé òun ò ṣe mọ́. Even colour aṣọ tó fẹ́ lò gan, ìyá ọkọ ló mú fún. Inú ìyàwó bẹ́ẹ̀ yẹn ò lè dùn náà. Ẹlòmíì tó bá tètè rí àyè, á sọ pé, "Ah, pé ó dàbí pé mọ́mí ẹ ló máa mú o, mi yóò dàbí pé mi fẹ́ ṣe mọ́." Kò ṣe pé bóyá ó rude, but bàtà tó fẹ́ wọ̀ gan, ìyá tó ní kó má worry, òun lòun tún máa bá ra bàtà. Mọ́mí ẹ jẹ́ kí n ra fúnra mọ́ ní rárá o.
Rárá.
Èmi ni mo, ọmọ mi ló ń ṣe nǹkan o. Èmi ni mo ti báyọ̀ ṣe, wọ́n gbọ́dọ̀ bá mi ṣe. Fine, àní kán má bá wọn ṣe. Wọ́n ti dájọ́ ṣe, wọ́n fẹ́ kó ni kán kó yẹn ò le bó. Ẹ jẹ́ ká fún àwọn tó ń ṣèyàwó náà, ẹ jẹ́ ká fún wọn láǹfààní.
Káwọn náà lẹ́nu ọ̀rọ̀.
Àwọn ló níjọ́ yẹn.
Àlejò wa, kó tó di pé ẹ tẹ̀síwájú, torí bó ṣe ń bọ̀ nípa títí àwọn òbí ọ̀hún gan, ṣùgbọ́n ẹ jẹ́ kí adókè lọ́nà ká dánu dúró.
Àlejò wa, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ tó ti ń fọkàn bá wa lọ bí a ṣe yànnàná rẹ̀ lónìí. Tó bá débẹ̀, ẹ fi àpèrè tẹ́, nítorí pé à ń padà bọ̀. Tí a bá padà dé, àlejò wọn tẹ̀síwájú níbi tí wọ́n bá ọ̀rọ̀ tì sí. Ẹ mọ̀ yìí kó ń bẹ̀, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ náà lẹ́wà lórí ètò Káàárọ̀ Oòjíire tó ń dé sí etí gbọ̀nyín láti ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ohun tí a sì ń gbéyẹ̀wò láàárọ̀ tòní òun náà ni ìdí tí àwọn ọkùnrin tí ó jẹ́ ọmọ dáadáa táwọn náà fi máa ń ṣe aláìláya. Ohun tí à ń gbéyẹ̀wò láàárọ̀ tòní òun lè. Bẹ́ẹ̀ sì ni àlejò wa tí wọ́n ti ń bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí látara àwọn náà ni arábìnrin Tèmítọ́pẹ́ Aya Ọlájẹ́ngbèsì. Ẹ kú
Ẹ kú àtótónu látàárọ̀ àlejò wa.
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí n tẹ́ ń bá lọ lápá àti tọ̀dọ̀ àwọn òbí, ṣe wọn pé a mú wá ní ọ̀sẹ̀ tó kọjá náà pé ipa wo làwọn òbí kó látàrí àwọn ọmọbìnrin wọn tí wọ́n fi ń ṣe aláìlọ́kọ tó sì jẹ́ pé wọ́n jẹ́ ọmọ gidi. Ẹ jẹ́ ká wo ti apá àtọ̀dọ̀ ọkùnrin náà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mẹ́nu bàbọ̀ látàárọ̀, a ti rí ọ̀pọ̀ òbí tó jẹ́ wípé kò sí ọmọ tí ọkùnrin tó jẹ́ ọmọ wọn bá mú lọlé.
Wọ́n ní kò dáa ni.
Àwọn òfé lè, àwọn òfé
Eléyìí sanra jù, eléyìí ó tínrín jù.
Kí ni irú eléyìí náà lè fà sí ara àwọn ọmọkùnrin?
Ẹ ṣé olóòtú. Ṣe rí, tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn, a rí pé kò ṣeé ṣe, ó jẹ́ nǹkan tó nira kẹ́ ẹ tó lè rí bàbá ọkọ àti ìyàwó ọmọ kó máa ṣorogún.
Nítorí àwọn bàbá òkè máa ń ní wàhálà.
Bàbá ọkọ àti ìyàwó ọmọ kó máa ṣorogún. Ìyá ọkọ àti ìyàwó ló máa ṣorogún.
Bẹ́ẹ̀ni.
Ìdí ni wípé ṣe rí obìnrin lápapọ̀, tó bá ṣeé ṣe pé a wà ní ipò kan ní ilé iṣẹ́ kan, a máa ń fẹ́ overprotect ẹ̀, a fẹ́ dáàbò bo ju ọkùnrin lọ, pé kó má máa fojú obìnrin wò wá, pé ẹ̀mí mọ̀ bóyá ẹ guess nǹkan tí mò ń sọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ráwọn obìnrin tán jẹ́ ọ̀gá níbi iṣẹ́, most of them máa ń strict. Wọ́n á ní ó ti ní woman yẹn lára jù. Kì í ṣe pé ó fẹ́ ní lára jù, níṣẹ́ ló fẹ́ dáàbò bo kìíní yẹn pé àwọn èèyàn máa fojú obìnrin wò ó. Tó bá jẹ́ ọkùnrin ni, wọ́n á bẹ̀rù ẹ̀, wọ́n á ní ìpayà fún, wọ́n á bọ̀wọ̀ fún pé "Ah, ọ̀gá mi, ọ̀gá mi."
Tóbìnrin ò lè ṣe.
Bọ̀ obìnrin pé wọ́n máa ń wò pé "Obìnrin lásán ni." So obìnrin yẹn á fẹ́ dáàbò bo iṣẹ́ yẹn, á wá fẹ́ bọ́ sí àṣejù. Òun lẹ́sẹ̀ máa rí i pé tóbìnrin bá jẹ́ ọ̀gá, ojú ẹ̀ máa ń le ní gbogbo ìgbà. Most of obìnrin yẹn, wọn kì í wà friendly. Ìdí ni pé wọ́n fẹ́ kí wọ́n rí àwọn gẹ́gẹ́ bí ọ̀gá, wọn ò fẹ́ kó fi ojú obìnrin wo àwọn, nítorí pé a mọ̀ pé ọkùnrin àti obìnrin, ìyàtọ̀ wà ń bẹ̀. Wọn ló ṣe máa ń fà tẹ́ bá rí ìyá tí topic yẹn ó jẹ́ nǹkan tó gbòòrò gan, dealing with in-laws. Ó jẹ́ topic kan tó gbòòrò gan.
Bí akáwọ́ mú yẹn ṣe.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀ Ṣe rí ìyá ọkọ àgbọ̀ ẹ tó bá ti fẹ́ fẹ́ ọmọ mi, ó gbọ́dọ̀ fẹ́ mi o.
lọ́sẹ̀ tó ń bọ̀. Tó.
Èmi gangan ló fẹ́ fẹ́ o.
Èmi gangan ló fẹ́ fẹ́ o.
Kò ń ṣọmọ mi o.
Àyè obìnrin yẹn á kọ́kọ́ ṣe kì. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà níta ń sìn, àdúrà wọn ni pé àwọn ò fẹ́ ìyá ọkọ.
Kí ọkọ Tó.
Àwọn ti wá gbàgbé pé àwọn á bí obìnrin, àwọn bí ọkùnrin.
Ìyá ọkọ làwọn náà tó.
Kò sẹ́ni tó ní pé kọ́lọ́mọ ẹ̀ má jèrè ọmọ ẹ̀. Òṣùwọ̀n tí wọ́n bá ti fi wọ̀n fún èèyàn, wọ́n máa fi wọ̀n fún wọn náà definitely. So tó bá ti ń gbàdá pé kó má bá ìyá ọkọ ńlé, ṣèbí wọn náà máa bí ọkùnrin, bóyá tọmọ tiẹ̀ náà bá ti fẹ́ ṣèyàwó náà, kọ́ máa gbàrú àdúrà yẹn. Mi kì í báyọ̀ gbàrú àdúrà yẹn. Níṣe ni èèyàn máa fi ara ẹ̀ sí ipò ọ̀wọ̀ gẹ́gẹ́ bí ìyá ọkọ. Ìyàwó náà, jẹ́ kí ìyá ọkọ mọ̀ ẹ́ pé ìyàwó gidi ni ẹ́. Ohun tó bá ṣe ló máa gbà. Kò sí pé bóyá ayé kan ń ṣèyàn bẹ́ẹ̀. Àwọn ìyá yẹn á wò pé à ọmọ táwọn jìyà lé lórí, ìyàwó kan wá dé àwọn láyé, òun ò ní gbà. Ìyàwó náà máa ṣe ẹ ọkọ mi ni. Ó ti gbàgbé pé tí ìyá yẹn ò bá mọ̀, kò ní í dán ọmọdé bíi pé òun máa rí fẹ́. Ó yẹ kí àwọn obìnrin, ìyá ọkọ àti ìyàwó ló yẹ kán máa rẹ́ jù, ṣùgbọ́n ibi tán ti ń rẹ́ ò pọ̀.
Kò pọ̀.
Àfi tá a bá fẹ́ tanra wa, torí pé ìyá yẹn kò ní fẹ́ kí ìyàwó gba ọmọ òun lọ́wọ́. Ọmọ gan sọ fún màmá pé màmá, ẹ̀yin gan ẹ lọ jókòó, set yín tilẹ̀.
Tó.
Kò dẹ̀ yẹ kó jẹ́ kó lẹ̀, torí òun ló bímọ ẹ̀. Èèyàn láti mọ bó ṣe máa fi ọgbọ́n ṣe kinní yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ló máa ń sọ wípé torí pé ẹni tó bá fẹ́ fẹ́ ọmọ mi á fẹ́ mi, á dẹ̀ máa lé àwọn ìyàwó máa ra ọmọ yẹn, kò wá ní irúbìnrin tó máa fẹ́. Wọ́n ní, ah, ìyá ẹ̀ òkúròrò ni, èmi kẹ̀ mo ti bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Eléyìí wá, ó kọ́kọ́ wò ó látòkè délẹ̀, ǹlẹ́ o, ọmọ ta ni wọ́? Ọmọ yẹn gá ti máa gbọ̀n níbi tó jókòó sí. Tí ebi tí ò bá tiẹ̀ nífẹ̀ẹ́, a sì lè pàdé ara wa lọ́la, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún ara wa. Èèyàn tiẹ̀ sì kọ́kọ́ kí wàá tiẹ̀ sì jẹ́ kó jókòó, ó ń ṣe, ah, Ẹ ǹlẹ́ o, ṣáwọn ni?
Níbo lẹ ti wá? Tó.
Á lóun ni mummy. À, ẹ̀ẹ́n, ìyẹn dẹ̀ ga o.
Tó.
Ṣe rí, ìyẹn dẹ̀ ga tọ́mọ yẹn bá kó bàtà ẹ̀.
Ó fẹ́ ṣe sọ̀rọ̀.
Ẹsẹ̀ ò ní tólẹ̀.
Mummy láwọn fẹ́rẹ́, á ní èmi, mummy ẹ̀, èmi, ìyá mi lẹ́mìí mi lò. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò lájẹ́, ṣùgbọ́n àtẹnumọ́ràn àti ìgbóná ara tó sọ wọ́n dàjẹ́. Ibi ọmọ mi ò gbọdọ̀ fẹ́ lè, ọmọ mi ò gbọdọ̀ fẹ́ lè ẹ láyé àì rárá o, mo jìyà nítorí ọmọ ni o, a mọ̀. Ṣùgbọ́n tí wọn bá fọmọ yẹn lẹ̀, kò ní níyàwó o. Ẹlòmíì àti dáàbò bo ọmọ àti jẹ́ kó pọ̀ jù. Gbogbo ọmọ tó bá ti wá báyìí ló máa ṣe screen, á screen wọn pa ni. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Kí ló kọ bàbá ẹ̀ nílẹ̀ bí? Kinní kan níbí, kinní kan níbí. Ọmọ ìyá ṣàmọ̀ Ọlọ́run jẹ́ kí mummy ṣáà tètè ṣe tán. Tó bá lọ báyìí, ẹ̀yìn ẹ̀ náà máa rí wọn nírí mọ́. So àwọn obìnrin máa ń kó ọ̀pọ̀lọpọ̀ ipa nípa pé kí ọmọ wọn ọkùnrin tó jẹ́ ọmọ dáadáa kó má níyàwó. Ẹlòmíì gan wọn sọ fún pé tó bá ti jẹ́ mi ni mo bí ẹ, àfi tó bá níyà mi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò dẹ̀ fẹ́ tàpá sí ọ̀run ẹ̀ nípasẹ̀ àwọn òbí ẹ̀. Ọmọ ìyá mi a tún máa sọ fọ́mọ yín pé ìlú báyìí ni kò fẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ nǹkan kan nípa yẹn o.
Ó tiẹ̀ wọ́pọ̀.
Ó wọ́pọ̀ gidi gan.
Ó wọ́pọ̀.
Wọ́n ní ìlú báyìí ni kò fẹ́, ìlú báyìí ni kò fẹ́. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú náà ló jẹ́ kó ti ní pé ibi báyìí wọ́n láwọn lágbájá báyìí ò dún lé ọkọ, àwọn lágbájá báyìí ló máa ń pa ọkọ wọn, kò sí gbogbo. Ṣùgbọ́n nǹkan tí mo kàn máa ń fẹ́ káwọn ọ̀dọ́ mọ̀ ni pé téèyàn bá láṣọ bí àgbà, kò lè ever lákìsà bí àgbà. Àwa ló yẹ ká pè wọ́n jókòó. Òkun ò kí ń wó ruru, ká dẹ̀ tún wà ruru. La máa pè wọ́n jókòó pé mummy kí lẹ rí, daddy kí lẹ rí. Pẹ̀lú sùúrù, ẹni tán ní kó má fẹ́ yẹn, ó sì lè fẹ́ tá a bá ti fọgbọ́n ṣe. Bàbá mi náà, òun náà ló tún máa ń lé ìyàwó lára ọmọ ẹ̀, ó lè má ṣe ìyá. Kò síbi tí ò ṣẹlẹ̀ sí. Bàbá mi náà tiẹ̀ náà pọ̀ jù, ṣùgbọ́n kò pọ̀ láàrin bàbá tó ń bá ìyàwó ọmọ ṣorogún. Kí ló kọ ọkùnrin? Kí ni ìṣòro ẹ? Kí n bẹ́ẹ̀ tán lọkùnrin. Obìnrin ló ráyè bí mo ṣe ń lọ, mo rí wúmà yẹn, ó kí mi, mo dá lóhùn. Kí ló fẹ́? Ọkùnrin nìyẹn. Tell me the problem and let me fix it. Obìnrin ló ráyè ẹ mo rí, ó kí mi, ẹ ó ní mo mọ́ ọ́n lójú. Kí ló kọ ọkùnrin pẹ̀lú gbogbo wọn yẹn? Ọkùnrin ò ráyè gbogbo yẹn. Obìnrin lá máa sọ pé à, ọmọ yìí ò ń ṣe ọmọ gidi o, kò tiẹ̀ lè gba kinní kan lọ́wọ́ mi. Ó máa ń fà á. Ìdí tó tún máa ń fà á tí ọkùnrin tó dáa mi ò ṣe níyàwó ni pé ó ti dàgbà, ṣùgbọ́n ohun tó ní lọ́kàn ni pé yàrá tó fèsì yàrá daddy mi yẹn ni mo máa gbé pẹ̀lú ìyàwó mi. Ẹni yẹn ò kì í ṣe ọkùnrin o, kò tiẹ̀ tí bàlágà rárá, ó yẹ kán lọ ra feeding bottle fún ni. O fẹ́ ṣèyàwó, ilé bàbá ẹ̀ ló fẹ́ mú ìyàwó máa gbé, kò lè work, nítorí pé ìyàwó yẹn lè fẹ́ jẹ ìrẹsì kí bàbá lẹ́bà ló ń fẹ́ jẹ. Wọn ò tiẹ̀ lè jẹ́ kán gbádùn ara wọn. Àwọn òbí máa sọ fọ́mọ wọn pé àwọn òbí jẹ́ ẹyọkan ẹ̀ lọ o, torí ìdí èyí o, táwọn bá ń gbé iwájú kinní kan duplex kan táwọn kan sẹ́yìn yẹn, the same compound, ó máa ń work fẹ́ lómi bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í ṣiṣẹ́ fún. Ẹ fi wọ́n sílẹ̀ tẹ́ bá fẹ́ kán marry. Ṣèbí lè yẹn nìkan kọ́ lẹ́kọ́, wọ́n lè fún wọn nílé mi níta, even wọ́n lè fún wọn ní ẹgbẹ́ lèmi lè sọ pé òun fẹ́ tà. Bíbélì sọ wípé bẹ́ẹ̀ ni ọkùnrin yóò fi bàbá àti màmá ẹ̀ sílẹ̀ ló sọ, kò ní kán jẹ́ máa gbé ní compound kan náà. Ní Ọlọ́run tó dá ìgbéyàwó sílẹ̀ gan, ó ní wọ́n á fi sílẹ̀. Ó dìídì sọ ni pé yóò fi bàbá àti màmá ẹ̀ sílẹ̀, á wá dàpọ̀ mọ́ aya ẹ̀, wọ́n á wá di ẹyọ kan. That's what the Bible says. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n á ní à, àwọn òbí ju méjì o, torí ìdí èyí o, ibi táwọn bá ń gbé ibẹ̀ nìyàwó ọmọ á máa gbé. Yẹn sọ pé tó bá ti jẹ́ pé yẹn ni, jẹ́ kó ní ká kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n dẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Á tún pàdé mi ìjọ tó bá ṣe tí yóò àti mọ́ sọ fún pé à, ẹ ọmọ mi ò lọ́bi kankan o, tó bá ti mọ̀ pé ó fẹ́ fẹ́, ẹ jọ máa gbé bíi ni o. Tó bá jẹ́ ọmọ tó gbọ́n tó sọ fún yẹn, lè sọ pé etí ẹ̀ mélòó a lè lé òun nìkan kan lọkùnrin tó wà níta. Ìyẹn tún lọ nìyẹn.
Ṣé kò wá ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀, yálà lọ́kùnrin àbí lóbìnrin, kó rí ẹni tí ó gbàgbé sí
Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe. Ṣùgbọ́n èèyàn mi, àwọn tó lè ṣe ò lè pọ̀. Èmi kò lè fún èèyàn nímọ̀ràn kó ṣe.
Tó
Torí bí wọ́n ṣe ní gúnra wọn ni mi mọ̀.
Àlejò wa, ẹ má bínú, níwòye tí eléyìí tí mo kọ́kọ́ sọ ní ìbẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ètò, òun ni pé gẹ́gẹ́ bí àṣà olóyìnbó, high standards. Ẹ mọ̀ pé nígbà tá à ń sọ̀rọ̀ tí àwọn obìnrin, àwọn ọmọ dáadáa, wọ́n mọ̀ ní pé ó gbọ́dọ̀ ga, bí kò sì gbọ́nlẹ̀, àbí kó ṣe gbá, ṣàwo,
kó ní wà, kó ní bẹ̀rù Ọlọ́run. Ọkùnrin náà ń ṣe.
Ṣé ìyẹn náà ò lè ṣokùnfà bí wọ́n ṣe lè níyàwó lé?
Ọkùnrin náà ń ṣe. Ọkùnrin náà ń ṣe.
Tó.
High standard, low self esteem gan tún máa ń fà á.
Tó.
Ẹ mọ ọkùnrin míì kò ẹni ò dá ṣáká.
Kò dára ẹ̀ lójú.
Kò ṣe bí ọkùnrin. Tó bá ń bóbìnrin ẹ máa wò pé, "Ah, kí ló ṣe tó ń ṣe bí àrìndìn báyìí?" Kò dé rìn dín o. But low self esteem ó jẹ́ nǹkan tó ń dà láàmú. Ṣe rí high standard yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń sọ, ó gbúdọ̀ ṣe gbá, ó gbúdọ̀ ṣàwo. Á wá ka gbogbo ẹ̀ lẹ̀. Ìmí gan ìyá ẹ̀ sọ fún pé, "Ah, aláìfẹ́ kan ṣe ni ẹ́, o ò fẹ́ kan ṣe." Á ní rárá, tó bá ní ẹ fún mi, á ní rárá o, kò ṣe kinní kan, kò kàwé tóun, kò ṣe gbá wẹ́. Ó sì ṣe, ó dáa kí obìnrin tó kàwé kó fẹ́ ọkùnrin tí ò kàwé. Ó ṣeé ṣe, ó dẹ̀ máa ń work ju ọkùnrin tó kàwé kó fẹ́ obìnrin tí ò kàwé lọ.
Èmi rò pé níwòye tèmi pé ìdàkejì.
Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn olóòtú fi wò ó.
Gẹ́gẹ́ bí tẹ́ sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé ó lè jẹ́ pé obìnrin ọ̀gá fẹ́ mọ ṣe ju pé ọkùnrin yóò kúkú kàwé tó mi. Bẹ́ẹ̀ náà sì láàárín ní ọkùnrin náà tó ní pé obìnrin yóò kúkú kàwé ní kó mọ tí
Tí ó fẹ́ mọ tẹ̀ lórí mọ́lẹ̀.
Ṣe rí ọkùnrin ló wá pọ̀ jù.
yóò ṣe káàkiri.
Tẹ bá wò ó sìn, ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló kàwé tán fẹ́ ni tí ò kàwé.
Tó.
Ó sì wà, ṣùgbọ́n ó wà lọ́kùnrin náà o, ṣùgbọ́n ọkùnrin yẹn máa ń wò ó pé, ah, kò ní ṣe é gbé jáde, kò wà presentable, bóyá kò tí ì sí change díẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ kí change díẹ̀ dé ńsìn, ó kàn máa bench yẹn ni. Á wá wá ọmọ kan tọ́jọ́ wà ní the same level, tí yẹn kàwé bíi tiẹ̀. Tí èèyàn bá fẹ́ fẹ́ ni, ẹni tó bá kàwé tó bá fẹ́ fẹ́ ni tí ò kàwé, iṣẹ́ gidi ló máa ṣe o. Wọ́n ṣe ń ronú yàtọ̀ sí ara wọn o, wọ́n ṣe máa interpret ọ̀rọ̀ yàtọ̀, bí òye nǹkan ṣe yé. Ṣe rí pé èèyàn kàwé kò ń ṣe ọ̀rọ̀ kinní kan, ó involve pé kéèyàn wá, èèyàn máa wà exposed, ṣe mọ̀ bí èèyàn ṣe máa fún, bó ṣe máa ronú yàtọ̀ sẹ́ni tí ò kàwé. Tẹ́ni tó kàwé àti ẹni tí ò kàwé bá ń tajà, ẹni tó kàwé lè ta iye tiẹ̀ níye ọ̀nà míì mẹ́jọ ẹni tí ò kàwé, àwọn èèyàn dẹ̀ máa rà á toró máa package ẹ̀. Bó ṣe kí wọn gan, bó ṣe kí wọn gan, ẹ mọ̀ wọ́n ṣe jọ ń flow, ó yàtọ̀ sí ẹni tí ò kàwé. Káwàpá ó ti bẹ̀rẹ̀, ó ti kí wọn, ó ti kí wọn dáadáa, ó ti package ẹ̀. Àìmọye graduate tó jẹ́ pé irú ló ń tà, tó dẹ̀ jẹ́ graduate. Tẹ́lòmíì tó bá jẹ́ graduate tó bá ta bó ṣe máa package tiẹ̀, eléyìí tó máa tà ní ₦50, ẹni tí ò kàwé lè tà ní ₦2 kó má rèèyàn rà. So it's all about packaging. Ó máa package ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn wò pé, ah, ṣé ó ju nǹkan tẹ́ni yìí ń tà lọ ni? So tẹ́ni tó kàwé bá fẹ́ fẹ́ ni tí ò kàwé, ẹni tó kàwé yẹn níṣẹ́ ṣe tó pọ̀. Tán bá sọ ha, ó lè ti gbọ́. Ìyẹn lè mọ̀ pé ṣé ha náà fẹ́ sọ ni àbí ha ajá náà fẹ́ sọ, ìyẹn ó sáré pìkẹ́. Ìwé kíkà ò kọ́gbọ́n lóòótọ́ o, but tó bá di pé a fẹ́ máa bára wa gbé, life contract, ó involve sùúrù tó pọ̀.
Ẹ wá jẹ́ ká wá wò ní apá títí àwùjọ gẹ́gẹ́ bí ìlú, orílẹ̀-èdè àti àṣà tí a ti bára wa. Ǹjẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣé ó ní nǹkan tó náà máa ń fà nínú kí obìnrin tí ó jẹ́ ọmọ dáadáa kó ṣaláì lọ́kọ tàbí kí ọkùnrin tó jẹ́ ọmọ dáadáa kó náà ṣaláì láya?
Ṣé àṣà?
Àti àwùjọ. Ẹ jẹ́ ká kó gbé àṣà lẹ́ẹ̀dán, ká wo àwùjọ gẹ́gẹ́ bí apá kan pé àwùjọ ǹjẹ́ ó ní ipa tó náà ń kó lórí ọ̀rọ̀ yìí?
Ah, àwùjọ náà ní ipa tó ń kó.
Ẹ ṣáà wò.
Lára àwùjọ, lára nǹkan ipa tó ń kó ni pé ẹ ní obìnrin pọ̀ ju ọkùnrin lọ. Àwọn ọmọ tó jẹ́ ọmọ gidi míì, ọlá pé tẹ bá lọ sí ilé ìjọsìn sìn, tẹ bá rí bẹ́ẹ̀ ṣe máa rí obìnrin bẹ́ẹ̀, ẹ lè má rọkùnrin mẹ́ta, obìnrin lẹ máa bá ń bẹ̀. Tẹ bá rí ìyàwó tó bá ń gbàdúrà, kó tó gbàdúrà mẹ́ta fún ara rẹ̀, á ti dárúkọ ọkọ. Ọkọ yẹn kò tiẹ̀ kò náà ní ẹ̀ gan, but ó fẹ́ dáàbò bo ilé ẹ̀. Ó ti mọ̀ yín pé obìnrin pọ̀ níta, àwọn máa bọ̀, ìwọ ṣáà wá fẹ́ mi, má worry nípa owó oúnjẹ, ṣé taṣọ, máa raṣọ sí ẹ lọ́rùn, wọ́n pọ̀ níta ń sìn ní obìnrin. Ó lè ṣe máa rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ń ṣe jígólò, tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà níta ń sìn, wọn ò fẹ́ ṣe bàbá ọmọ. Kókò ṣáà wọn bá kó ṣáà máa wá wọn kiri ni, àwọn màmá yẹn ló sanwó mi.
Nítorí pé obìnrin pọ̀ ju ọkùnrin lọ. So àwùjọ yẹn, obìnrin tó pọ̀ ju ọkùnrin lọ yẹn, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, àfẹni tó bá mọ nǹkan tó ń ṣe, tó dẹ̀ gba àdúrà àbí anything tó bá mọ̀, tó jẹ́ kí gbogbo àwọn òfin yẹn, tí òfin yẹn, standard yẹn ò ti pọ̀ jù, tí ò wà selective jù, tí ò ṣe pé I want a guy that is tall, tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó níṣẹ́ gidi lọ́wọ́, tó fine, tó mọ obìnrin tọ́jú, tó ṣe gbá, of which tí ò lè rí, nítorí pé obìnrin gan, àwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ wo gbogbo yẹn ló pọ̀ jù ń tà. Kí ló kàn pẹ̀lú gbogbo yẹn? Àní kò ṣáà tiẹ̀ ti rọ́kùnrin, ó tún lówó dání, ló bá tán. Má fún mi lówó, má ro oúnjẹ fún, má raṣọ sí mi lọ́rùn, jẹ́ kí èmi tó máa rà sí ẹ lọ́rùn, torí pé kí ni o, mo ṣàfẹ́ lọ́kọ. So ó jẹ́ kí ó kó ọ̀pọ̀lọpọ̀ ipa nípa pé àwọn obìnrin gidi wọn ò ní ọkọ. Ó tún kó ipa nípa pé àwọn ọkùnrin gidi wọn ò ní ìyàwó, torí pé bí obìnrin ṣe pọ̀ tó yẹn, mo sì ń tẹnu mọ́, ìyàwó gidi ò pọ̀ ń bẹ̀. Àwọn ọmọ sáré wọlé ló pọ̀ jù náà, ọmọ tó wà ń tà ń sìn. Àwọn ọmọ pé kí ni igi dá ẹyẹ fò, ọkùnrin kò lè bá mi sọ nonsense o. Níbo ni gbogbo ó kàwé, mo kàwé, kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn? Àwọn ló pọ̀ jù ń tà ń sìn. Ẹlòmíì gan kò tiẹ̀ rí tọkùnrin rò, kò wò pé òun fẹ́ settle down tọ̀. Á ní kọ́lọ́n tiẹ̀ ṣáà bóun ṣe kíkọ́ ṣáà tiẹ̀ doyún bẹ̀ pé ọlọ́mọ kan ṣe kí ni o, ó kúrò lágàn, òun á tọ́jú nǹkan òun pọ̀, kóun lọ máa ṣe yẹsà yẹsà lábẹ́ ọkùnrin.
Ó kúrò lágàn.
Àwọn obìnrin yẹn pọ̀ níta gan sìn. Àti ilé ló yẹ kí àwọn òbí ti bẹ̀rẹ̀ sí ní múra sí irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Ó kàwé, fine, ó níṣẹ́ gidi lọ́wọ́, ṣùgbọ́n ọkọ ńkọ́? Ó lóun ráyè sẹ̀ pé I can do my life alone. So gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níta ń sìn lórí ẹ̀rọ ayélujára, wọ́n á pàdé ara wọn, wọ́n á ṣe gbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ pé ó ń fi ń ṣe jàǹbá fún ọkùnrin, fún obìnrin, fún gbogbo èèyàn generally, tá a dẹ̀ kíyèsára.
Àmọ̀ràn ló tiẹ̀ wá kú báyìí ẹni torí àkókò tí ẹ ti kó àwọn pápá mọ́ra.
Bẹ́ẹ̀ni, wa Ẹ tún gbà wá nímọ̀ràn bí ẹ ṣe máa ń gbà wá lẹ́yìn gbogbo
Àwọn ọkùnrin ní kẹwàá gbà ní mọ̀ràn nísìn.
Ok, àwọn ọkùnrin.
Gbogbo ohun tá à ń sọ látàwọn lọ́nà nísìnyí, obìnrin náà tún jẹyọ nínú gbogbo ẹ̀ náà.
Àmọ́ ọkùnrin ló wá pọ̀ jù, ọkùnrin
Gbogbo wa la nílò
Méjèèjì ni. Ṣé mo Ṣé
gan-an ló dálé lórí.
Méjèèjì ni wọ́n ti ní méjèèjì ni.
mo pé ọ̀sẹ̀ tó kọjá lásán tóbìnrin, ọkùnrin yọ ńbẹ̀.
Wọ́n ṣàti lọ́kùnrin ní mọ̀ ń jowú jù.
Obìnrin náà ń jowú.
Wọ́n ní obìnrin ní ìgbónára.
Àlejò wa.
Ẹgbà wa mọ̀ràn papọ̀ lẹ́ẹ̀kan.
Nǹkan tí mo sọ lóṣù ni pé Irọ́,
Ọ̀dọ̀ Olúṣọlá lẹ dúró sí àbẹ̀dọ̀ tèmi?
Ní wọ́n fẹ́ sọ̀rọ̀ kan.
omi tiẹ̀ dúró síbi kankan.
Ẹ mọ̀ kóbìnrin jọ ni wá.
Àárín mo tẹ̀ wá. Mo ní pé obìnrin ní ìgbóná ara, bọ́ ọkùnrin máa ń jowú.
Ẹ wà láàrin jáde. Bọ́ ti sọ lẹ́ẹ̀kan báwọn, gbogbo ẹ̀ sì ti yanjú.
So ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ àbí àpọ́n àbí kílẹ̀ máa ń pè àwọn ọkùnrin tí ò tí ní pé ẹ má jẹ́ kí òfin yẹn kó pọ̀ jù.
Àpọ́n náà ni.
Mo dẹ̀ fẹ́ gbà wọ́n nímọ̀ràn pé kán fojú sílẹ̀ dáadáa. Obìnrin pọ̀ o, ṣùgbọ́n ìyàwó gidi ṣọ̀wọ́n.
Ṣe ti ń gbọ́?
Gbogbo àwa ọmọ mummy, ẹ jẹ́ ká mú ọmọ mummy kúrò. Kò sí ọmọ mummy tó lè rí ìyàwó fẹ́ àfi tó bá ráàánú gbà. Ọmọ mummy tó jẹ́ pé kò sígbà tí mummy lè pè, mummy sọ pé sẹ̀mó ní ká jẹun, ní ká má jẹ àmàlà lálẹ́ ẹ̀, mummy ní àǹkárá ní ká wọ̀, ká má wọlé sí. Rárá o, ayé ò ṣe gbogbo yẹn mọ́ o. Ẹ jẹ́ kí oníkálukú mọ bó ṣe máa kí òfin yẹn kó má pọ̀ jù. Mo fẹ́ ọmọbìnrin tó rẹwà, tó kúrú, tí ò sanra jù, tí ò ṣe kinní kan. Ẹ má gbàgbé pé ọmọbìnrin tó sanra nígbà tó marry yẹn, bẹ́ẹ̀ yẹn kọ́ ló figure eight yẹn wà ń bẹ́ẹ̀ kó tó di pé ó marry. Àwọn ọkùnrin máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe yẹn. Ọmọ tó yẹ pé èèyàn fẹ́ tó set kó tó fẹ́, ó ṣeé ṣe kó bí ọmọ kan kó má kì í ṣe kó wà deformed o, but tó bá lóyún, àgọ́ ara yẹn lè yàtọ̀. Tó bá tún bímọ, á yàtọ̀. Kíní kan wà tá a kì í mọ̀ ṣe rí, tí ènìyàn bá ti béèyàn IQ obìnrin bó ṣe máa ń ṣiṣẹ́, ó máa ń drop ni. Téèyàn bá ti marry, ìrònú yẹn ti pín sọ́nà méjì. Ó ti di pé òun nìkan kọ́. Ẹni tó yẹ pé ó máa ń rántí nǹkan dáadáa, ẹ jẹ́ kó bímọ mẹ́ta, Nǹkan tó ṣẹlẹ̀ lánàá gan kò ní rántí.
Yóò bẹ̀rẹ̀ sí ní gbàgbé.
Ó normal, kì í ṣe pé ogun ayé, ogun ayé kọ́ ló ń ja obìnrin. Kó tó ronú ọmọ, kó tó ronú ọkọ, kó tó ronú ilé, kó tó ronú iṣẹ́, á wá di pé ẹni tó jẹ́ pé kán tó ṣe báyìí ó ti rántí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ pé ah, obìnrin míì tó bá ń wá nǹkan tó ń fi sétí earring ẹ̀ for weeks, kò ní rí. Kì í ṣe pé bóyá ayé ló ń ṣe. Ṣe mọ̀ nǹkan tó ti gbé sí ọkàn, ó ti pọ̀ jù. So tí ọkùnrin bá fẹ́ yàn, ẹ má jẹ́ ká fẹ́ yàn torí stature, torí kó lè má lè maintain stature yẹn.
Ẹ dákun, ẹ bá a sọ fún wọn dáadáa.
Á di pé ah, òun tiẹ̀ ṣe rí gan, ó ti gbàgbé pé òun ló ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n obìnrin náà kó má wò pé torí pé bóyá òun ti marry, kóun náà ti wá dára nù. Tó bá ti bí kan tán, Tó bá ti rí i pé o ti ní tendency àti sanra, má ṣe workout o, ṣe exercise. Mọ̀ yín pé any food tó bá jẹ́ after 7 o'clock is poison. Tó bá ti ń dàgbà, kò ní digest dáadáa mọ́. So gbogbo orúkọ bẹ́ẹ̀ ló yẹ kéèyàn máa mọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin àtobìnrin.
Kí wọ́n mójútó.
So ẹ má jẹ́ kí standard wa yẹn kó pọ̀ jù gẹ́gẹ́ bí ọkùnrin, pé obìnrin tó ṣe báyìí, tó ṣe báyìí la fẹ́. Àwa náà ká jẹ́ kí gbogbo ẹ̀ kó wà ní ìwọ̀ntúnwọ̀nsì.
Ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ ṣeun, àlejò wa.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àkókò yín lónìí.
Ẹ ṣé, olóòtú.
Tó ẹ̀yin ará ilé náà ni ẹ ti gbọ́, kò nílò kí a tún sọ nǹkan kan mọ́ ju wípé gbogbo àwọn ìmọ̀ràn tí wọ́n ti gbà wá, yálà lọ́kùnrin ni àbí lóbìnrin, ẹ jẹ́ kí a tẹ̀lé ẹ, kí a sì fojú sílẹ̀ dáadáa tí a bá fẹ́ yàn. Ó dá àníri jù báyìí lọ lórí ètò lónìí. Ọlá ní kí ẹ tún darapọ̀ mọ́ wa bí a ṣe mọ̀dé lákọ̀tún sí tìgbọ̀ àti ojú ìwòran yín. Ẹ dágbére fáwọn aráalé.
Ẹ̀yin èèyàn wa, òun náà ni gbogbo ẹni àlejò wa ti bá wa dà á lẹ̀ yẹn. Ẹ wá ti yín bẹ̀ kẹ̀ṣà kí ẹ mú un lò títí di ọ̀la tàtí wọn wá sí etí ìgbọ́ àti ojú ìwòran yín. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olórúkọ òyìnbó, ọmọjọ ibù Becky ọmọ Akínpẹ̀lú mi. Ó ní mo ń kí wípé ayọ̀ àti àlàáfíà tí a fi yín lẹ̀ sílẹ̀ ní òun náà ni kí ẹ jẹ́ ká fi pàdé bẹ́lẹ̀ mi ò bá gbà tó bá di lọ́la. Títí ọ̀la náà ńkọ́, ó dàbọ̀.
Tọ́ èmi náà yí orúkọ padà, Olúṣọlá Aliyu, àlejò wa àti Becky là ń dágbére fún yín pé ní agbára Ọlọ́run, àlàáfíà tí a fi yín sí lónìí, òun náà ni a tún fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ sì mọ́ gbàgbé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín pé gbogbo ìmọ̀ràn tí dókítà wa gbà yín, ẹ jẹ́ kí a mọ̀ mú lò kí ìlera ara wa kí ó tún túbọ̀ mọ̀ jí pépé sí lójoojúmọ́. Òun náà ni. Tọ́, ó dàbọ̀. Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Kí ẹ wà Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Eléyìí tún ká.